My beautiful and amazing people, no be small thing o. Hey, hey. Wunmi finally enter kirikiri at last o, because American bodies don dey react seriously to this justice for Mohbad. And you know what that means, my people. Like this, so one thing is certainly sure, say Mohbad is sure going to get this justice no matter what. As I dey tell una like this, so everywhere don burst, e don cast. Make I no take much of una time, make una come, make we follow, watch this one together. Justice for Mohbad is never negotiable. It's a must and we must sure get it. Make una come, make we watch am together. But before then, I still remain una humble girl Rakis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so they go notify you anytime we drop tori tori like this. To my beautiful and amazing returning subscribers, I say thank you for always supporting this brand. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. Make we gather, guys, make we watch am as e dey hot.
To one justice for Mohbad. We have to soft all this better. We have to soft this better. We can't continue like this. I'm begging you.
The prince, the word is enough for a wise.
Mommy, mommy, with one with God.
Mo dey promise gbogbo àgbáyé, I promise the whole world, I will never talk about it again.
I know.
And for any error you all pick from me, I am sorry.
Thank you so much, Prince Oladimeji. God bless you, sir. God bless you.
Once again, sincerely, I apologize to the whole world. I never mean any harm to anybody. Never. So sincerely, I apologize, and I would never talk about it anymore. My part still remain my part.
Okay,
We move.
all right, Daddy. All right,
J Clock,
That's what I want to hear.
Arifa, please listen, listen.
That's what I want to hear. I will when you sorry, sorry, please. I'll soon drop. Arifa, please, when you are done with the live program, we will talk.
No problem, Prince.
Please.
That's what I want to say.
Please.
No problem.
Yeah. Mommy, one with God. Mommy Ejo, you need to rest. I'm begging you.
Ẹ bá mi bẹ̀ wọ́n o.
Please. I know you don't want anything to spoil, but Ejo.
He came to wake me up too now.
And that's why people are sending messages to me too.
Ẹ lọ sùn, mami. Ẹ lọ sùn padà. Ẹ lọ sùn. Ẹ lọ sùn.
Prince, you have to come out.
Ẹ lọ sùn.
Prince, you have to talk. And see, the fact remains this. Ọkàn yín ò ní balẹ̀ in the name of seeing all this thing that is happening. But mommy, please, ẹ jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́, where is my moderator? May they help me drop Mommy One with God. May one person help me drop Mommy One with God.
ẹ jọ̀ọ́, mommy, you need rest.
May she go relax. Help me drop her, abeg.
Please, I'm begging you, ẹ jọ̀ọ́ ma,
Help me drop Mommy One with God, abeg.
please.
May she go rest. Abeg. Wanna help me drop her.
I go drop am o, but Arifa, if you talk anything here again, we no go gree for you. Even me now, my head don dey hurt now. They go tell you this one, you go find another one you go talk again.
No, Adama, you're funny.
My head dey pain me.
J Clock, over to you, J Clock.
My head dey pain me o.
No mind this girl.
Okay. Yeah, thanks for the opportunity anyway. What I want to say might be different from what people been saying. I'm just speaking from my heart to a brother. I'm going to ask you a few questions and I want you to sincerely answer me. Arifa,
Baba?
did anybody force you to join this Justice for Mohbad?
No, sir.
Did any of the justice fighters pay your house rent every month, every year?
I love the question.
No, sir.
Each time you go to inquest, risk your life, invite people, interview people, did you get paid for it?
No, sir.
The last rally that you did with Yomi, that you went to the house of whatever, I forgot what it's called, to give them the envelope. At the time, if police begin to shoot a site, are you going to stay and say, because I'm a justice fighter, I'm not going to run?
No, sir.
Okay. Truth to be told, Arifa, when you went to prison, nobody suffer with you inside prison. Nobody chop garri and beans we know well done inside prison with you. You went to learn your lesson in a hard way. You've come back, you've done your stuff. My brother, the problem we are having on this movement is because we are trying to make friends. The moment you begin to make pals, you won't be able to speak freely anymore. Baba, you are a one-man soldier. Yoruba say, "Wọ̀nyí lè bú àgbà." That's what they call deliberate act. What happened yesterday was a deliberate, but it's none of my business.
You yourself, you know wagwan, you know as e go. But my own advice to you is this: be your one man squad. In that case, you will be able to be free and speak out through justice. The moment you are beginning to form one or two, one or two, one or two, you are not alone anymore. In that case, if truth dey your stomach, you won't be able to speak, because if you talk am, dem go shut you up. Regardless of how beg you wan beg now, who go still insult you, go still insult you. Who go still drag you, go drag you. It's funny how people are twisting dragging to advice these days. If you are insulting me indirectly, I know what you are saying. Don't tell me you are advising me. Advice is different from insult. Ah, Baba Arifa, omo, take am easy o. Ah, that place where you go yesterday, Baba, take am easy o. Is different from Arifa, black dey craze. That guy dey mad o. You know, it's different. It's not the same. My point here is this: nobody pay your rent, nobody put food on your table, nobody is risking your life. The day you went to meet Banks and Smith on top of river, nobody risk am with you. So if you now come out to want to speak out your mind, Baba, do so and have a free conscience in the night when you are sleeping. All this no talk am, talk am, you have to beg. Baba, shey you offend anybody wey you wan go dey beg? That is the point. That is the question you need to ask yourself. Mind you, to fight for truth is very hard. People will come for you in different forms. That is what is going on now. Mr. Lati always do something wey I like. Anytime wey dem bring case come in platform, if dem begin dey drag, dey insult, and they talk say, "Okay, you know what, let us stop this." If anybody talk about that thing again, he go talk say, "No, we don move on past that level. Different thing we wan talk." At the same time, anybody wey dey run platform, if you choose not to allow certain things, your panelists cannot force to go on and begin to do that thing. On my platform, please, as you play that thing, right, let it be slide. I don't want to hear them again. They cannot force you, say you must go on. But if you deliberately want to leave it to go on, well, it's a choice. Not my business. I'm not here to cause chaos or to cause wahala. My point is, be your man squad. Be a peace of mind to yourself. Unless your mom called you and say, "Arifa, that, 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 I want you to desist from it." Unless your wife call you, say, "Arifa, this, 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 I want you to stop talking about it." But any of us, Baba, fuck off. Any of us, fuck off. Tell yourself the truth so that you can
I mean, the person that referred me said you needed a voiceover artist that would help you make voiceovers for your videos. Do you understand? So that was okay, no problem, because that's what I do.
I think the network dropped.
Now that I will have to
Network, yeah.
I will have to prepare my write-up and then I will also make a voiceover
Baba, Mama, you did not go and sleep again.
On a channel.
You
More than the job of a voiceover artist, that is the job of a voiceover artist, a reporter.
Everybody went with Kudi. I was left with Susan. I said, so yes, darling, let's take the likes to 5,000. And please let us appreciate Phoenix. It is Phoenix's birthday today. Send her roses, send her some love, send her some gifts. Thank you, thank you, thank you. So it was just Susan and I, and we were so perplexed. And we said, "Susan, what are we going to do?" I said, me, I don't want to support Odumosu because it is not feasible. I don't know Bankole and Smith. I don't know Odumosu. I don't know anybody. It is just not feasible. When you look at your feasibility study, you will see that this is not just, it's not doable. Period. So Susan was crying that you know, Mohbad appeared to her in her dream. Mohbad wants justice. Mohbad said, "Auntie Susie, help me get justice." I said, I've never, till date, I have never seen Mohbad in my dream. So I said, "Susan, so what are we going to do?"
I was like, ah, that's a very good idea, and that's what I also want to suggest. But how are we going to be able to pay for Smith and Bankole? 15 million. I mean, when we did the negotiation, they started with 25, but they said, they will do it almost 15 million is almost like doing it pro bono. So we went to Ada Universe and Ada Group on the YouTube, and we told them the dilemma, and they all said, no, we will support Smith and Bankole.
Now, yeah.
Let's go for it. We will do donations. And they will do it. That's how Smith and Bankole came about.
And according to this woman, she said they contributed all the 15 million.
This story, how was Smith and Bankole a supreme lawyer now? How? They are not my uncle. I don't know them. I don't have a case in Nigeria. They never did a case for me before. I don't think they will ever do a case for me in the future. I don't know them. It's just that I read their profile and their profile was top notch.
Profile of property lawyer.
And I said,
Allegedly, they said they are property lawyers. Make it make sense.
when you are in human resources, I hire people and I fire people.
Human resources, human resources only.
When you are in human resources, when you get your resume, you look who
Anyway, so let me play that. So you can see that they were working hand in hand together. And after they said, oh, she's not the one that brought Bankole and Smith. Yes, Aries didn't bring Bankole and Smith. Even Ada Universe did not bring Bankole and Smith, according to this voice recording we've listened to. This video recording, go. Good, welcome, Barrister Laide. According to this recording, they were not the two. Someone linked even the Ada Universe. So they're all together in the universe. In the universe of scamming. In the universe of making money off Mohbad. Ada Universe, come up, come up. Get hang on fence and stop calling mommy, hello. Stop begging her. You were calling and begging her for more money. Stop calling her. Leave her. Leave her. Truth always prevails. Truth prevails. Stop calling her. Pizu, welcome. Come here. Go okay. Go okay. Pizu, come up. If you talk anyhow, you will chop drop. The way people drop people. Welcome. Come up. Amy, come up. Send request. Come up. Come and defend your people. We need accountability. Accountability of the money that Ada Universe is making. Ẹ gòkè, ẹ wá sókè. Come up, come up, come up, come up, come up. Ẹ wá sókè, ẹ wá sọ̀rọ̀. Come and explain to the world what you people are doing with Mohbad's money. You people said the father should come and give account. After all, some of you sent people to the peaceful demonstration in US. Ẹ lè gòkè ní ẹ máa bọ̀ òkè. Ẹ wá wo profile mi. My profile is open. I'm a fine girl. I'm a fine girl. You know, I'm a very fine girl. So make it make sense. Come and tell us. Why did Ada rush yesterday to go and submit this after we asked her 2 days ago? Eh? Eh? So tell us, how come full account submitted yesterday, a day ago, and 2 days ago, I mean 3 nights ago, we asked Ada Universe herself that she should please tell us how far, she should give us accountability. Can she give us account of this? Eh? Account of this. Ada Universe Television. Give us account. Because to remit lele now. Turnover is under. This is what she remitted. $632,000. Make it make sense. How much now she has made? Eh? And you people and you are pausing inquest. Eh? Pause. But ayé yín ti làbà. Eh? See what your Ada is now doing on Facebook. She's no more putting a fake, a robbery account. You see Solomon Francisca. You see this one now. Sure you see. You see it? Solomon Francisca. Who is this one? Forgiveness is a... Who is doing woto woto? Are you dumb? Are you dumb? Do you see anybody with moderator name in front? Show ya were abofe je mute. Me, I'm the one that will mute you if you don't talk with sense. I haven't abused. This is not woto woto. Now this is calling out thieves.
It's part of other people. It's part of other people. Ignore them. Ignore them. They are the same. They are working together with other.
I'm not ignoring anybody. No, they tell me who to ignore. Somebody come my platform with they call their house. He said I even part of other people.
They are all
You can't say I ignore them. I'm not going to ignore.
You know what I'm trying to say is that don't stress yourself.
I will tell them.
They know what they are doing.
No, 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 no. I'm not even stressing myself. I'm telling them now. I'm not wotoing. This is not woto. So I clear it immediately. This is not woto. It is not drag, but this is setting record straight. You called Baba Mohbad out. You called me a dog. You called some of us a dog. You called us thieves.
We are go fraud people. We are stealing from the public, right? Which public? And meanwhile, you people have even stolen far more. Baba Mohbad's account, the GoFundMe, has he made up to this amount? This is just Ada Universe TV's account as at June 2024. So this is not a woto woto. This is not the platform of anti-justice or moles where people say you are doing woto woto. Tó bá sọ̀rọ̀ òṣì, máa drop ẹ̀ náà, máa wá bú yàrá yẹ. I will finish you, now block you. So if you don't want to be blocked, come and converse with evidence. Come with your statement of account. Even the one of this person, Amoenta Makpe, where Yinka dey do her own, òun sì cash out during the protest. Àrí evidence, ó wà lọ́wọ́ wa báyìí, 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 báyìí. So when you are coming, come with evidence. Don't come with a stupid behavior of your anti-justice character. Where you don't come with evidence, you only come to insult your life. That's it. Soon, Mommy Comfy needs to gather all of his face on a picture like 15 naira note. Tó máa gather yín báyìí bíi màálù tó gather pẹ̀lú farm ní 15 naira note yẹn. They will put all of your heads together. Now put ẹyin olè, olè, ajíbolè. Forgiveness is a sin.
Imagine the name that is bearing you.
Orúkọ ẹ̀gbọ́n
Forgiveness is a sin. Now you want us to forgive you. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Forgiveness is a sin. Wọ́n ní forgiveness is a sin. Ṣèbí wọn ló lẹ́sẹ̀ ní kéèyàn forgive wa tí ò dá ní bọ̀bọ̀ àbí màmá àbámú mi.
Àwọn náà ó ní Adabi. Come up and talk.
Come with your full chest.
Ada, forgiveness is a sin.
Not one with one follower.
Olóṣì.
Come with your full chest, the other universe. Ìwọ́n tó wà nípa ayé tó mọ̀ pé mo mọ ẹni.
Ada Universe, olè.
Ó dẹ́ kó mọ̀ pé mo ní Tánà àbí Tẹ́mí àbí kíní jẹ́.
Family àwọn olè.
Imagine your name and you want us not to talk about people that they are making money.
Family àwọn olè. Somebody don change handle now now. Scammers Wazobia Universe. Una no dey try for this app o.
TikTok na another continent. Na im this TikTok be.
They don change name now now. Ada Scammer Wazobia Universe.
No time, next time, no.
Ada Universe, come up, come and expose your ancestors. Come and tell us. Eh? So this is why people were screaming at Baba Mohbad. You know, I said it that it's only a thief that would know that GoFundMe, GoFundMe is a scam.
Imagine this type of money. Let them change it to naira. Imagine this money.
Convert it to naira.
Let them change it to naira.
This is Ada Universe.
Ah,
So me I no say I no show now. Ṣé just the TV. This is Ada Universe.
how much bàbá ọmọ gan tó kú gan, how much has he make nílé ayé yìí?
Just Ada Universe TV. I it is so. We've not mentioned the what did they call them? We haven't spoken about the foundation that she created, which she incorporated just last year after Mohbad's spy. Eh? October 9th. Wá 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 bí báyìí. Now you ma, if you type any rubbish to anybody, I will mute you and I will block you. So you better type with two have sense. Forgiveness is a sin. If you are that universe, send request and come up. Come and give us accountability. Only thief. Thief, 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 ole, ajibole. Oh, I was to play music. Uh-huh. Mo ṣe ń gọ́ọ̀kù báyìí. Ẹ̀yin kẹ̀. Ẹ ti gbàgbé bá ṣe ṣe lánàá ni. Please.
Irú Wùmí gan ta ló ya wèrè gan, Wùmí kò tí ì make owó báyìí.
Please, 1 minute. Ẹ jẹ́ n sáré ṣe attendance. Mami, mami, ẹ jẹ́ n sáré ṣe attendance.
Na wow.
Ẹ káàbọ̀ mọ́. Ẹ káàbọ̀, ẹ jẹ́ n
Some people too do.
sáré ṣe attendance. Ẹ jọ̀ọ́, please. You all forgive me. We had an attendance yesterday, and today we have called the names, but we'll recall the name again today. So please, in attendance, forgiveness is a sin. What I call orúkọ ẹ, ó yẹ kó wà ńbẹ̀. Your name should be among. Hey. Please don't forget how we did it yesterday. Please, my darlings, don't forget when I'm calling the names, you just be typing Ole, and those on the panel, you can be singing Ole. God bless you all. Hey, we're about to start. Ejo, we are going with the names. Yeah, it is. I lie. Ẹ ṣé o, ẹ̀yin olè, ẹ gbé orúkọ yín jáde, ó yá. The founder of the fraud for justice for Mohbad, they created accounts in order because of Baba, in order of Mohbad to cash out money. As at 9th October 2023, calling the father of a deceased that the Nigerian police force tagged as homicide case. They've been robbing the man, calling him a thief, where people gathered money to give the man to fight justice. But who are these people fighting for? Go on Facebook, Ada Universe, only Mohbad case, she puts account, but she's a foundation. Ada Universe, Aries and Susie for justice. Celeste Anandi, Papariano IT guy, Bí Abẹ́fẹ́ Jókòtádé Sakuma Bizu. Hey, Taylor, Ọ̀túnba wọ́n pẹ̀lú kí n gbà ìgbésẹ̀ ẹ̀ẹ́nẹ̀ Kúnlé. Kò ní bàjẹ́ bẹ́ẹ̀ni. Forgiveness is a sin.
Kí ni Mr. Latif fi ń pa what the response they got from the House of Assembly in Lagos State and how will they plan to go back and see to the end with the evidences they have and all that. Because the last time I heard Mr. Yomi talking, he said he even saw some of the evidences and the camera, people crying, facing the camera, one the camera and capture one. So obviously, I think he died before Tuesday because people were crying on Monday. And this is his life. It's confirmed. So definitely, I think that's a good point, and we can build on that. So that's just my submission. Thank you for the opportunity today. I really appreciate it.
Ààfin Ọọ̀ni yẹn, at least bàbá yẹn máa sọ something. So bóyá, I mean, kí bí tí máa work around the àbọ̀ làwa wà, kó máa work around the ọjọ́ tó bá lè ṣe é ṣe ká gbé placard. Àwọn bàbá yẹn lè bá ní, wọ́n lè bá ní press lókè kó bàbá yẹn máa lọ sábùjá dáadáa, ó lè bá ní press lókè pé ah, ok, báyìí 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 báyìí, because ṣe mọ̀ ọwọ́ máa ń kọ wọ́n náà làwọn bàbá wọn ìjọba pé àwọn náà máa ń ní táwọn náà máa ń jẹ̀yàwó náà lọ́wọ́ ìjọba tíjọba kì í listen sí wọn, táwọn ara wọn gan máa ń fìyà jẹra wọn. So but eléyìí, irú bàbá yẹn ó jẹ́ kan gbòógì tí a lè rán níṣẹ́ tó dẹ̀ lè bá wa ṣe. We don't know, ẹ mọ̀, ó lè bá wa ṣe, ó lè bá wa, ó máa ń frequent sọ́dọ̀ bàbá yẹn dáadáa. Apart from that, ó bá àwọn ṣàràkí ṣàràkí ní gọ́ọ̀mẹ̀ntì yìí tó lè bá wa pass message sí. So protest mo fi ó máa help dẹ́ pẹ̀lú lẹ́tà ká gbé fún wọn ká bá wa pass yẹ, bóyá yẹn tún lè jẹ́ kí wọ́n tún lè kọ́ lè ṣe.
Aboy, ẹ má bínú, ẹ má ní mo cut yín.
Okay.
The best way to do it with Baba wa Ọọ̀ni is to look for maybe three or four people tí wọ́n lè lọ síbẹ̀. Ẹ má tí gbé àsíá lọ o. Mo kàn ń sí yín gbẹ́rẹ́ pàkọ́ ni o.
Kí ló máa ṣe?
Ẹ má ẹ bọ́dá láti máa bá yín sọ̀rọ̀ létà lórí ẹ̀. Ẹ ṣe níṣe pé ẹ kọ́kọ́ lọ, ẹ kọ́kọ́ lọ rí wọn ná. Ó yé yín. Tẹ bá lọ rí wọn, tẹ fún wọn ní lẹ́tà, he will listen to you. I'm giving you 1000% of it. Tẹ bá gbé lọ, tẹ bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́ sí yín lẹ́nu. Nǹkan tí ẹ sọ, wọ́n á tún fún yín ní ìmọ̀ràn níbẹ̀ ṣe lè ṣe. Ó yé yín, tí kò ní pa aráàlú lára, tí ò dẹ̀ ní pa case yẹn náà lára. Ó yé yín. Whatever tẹ bá fẹ́ kọ́ bá yín jíṣẹ́. Ó yé yín, wọ́n á bá yín jíṣẹ́. But tẹ bá gbé black card lọ síbẹ̀, I understand, possibility wà kó jẹ́ pé ọkọ̀ máa gba lẹ́tà yẹn lọ́wọ́ yín lẹ́nu gate, tọ́dẹ̀ máa ní kẹ́ máa lọ. I understand. But tí ẹ bá ṣe ní wait wípé ẹ mú ọ̀rọ̀ bàbá sọ́mọ lẹ wá bá wọn sọ, ó yé yín, he will have a listening ear. Wọ́n á ní etí ìgbọ́, wọ́n á lè gbọ́ yín, then ẹ máa lè mọ time tẹ máa lè rí wọn. Ó yé yín, maybe you have to tell one or two people to go and see him first so that they will get the time, the date and time tẹ máa lọ rí wọn. So tẹ bá máa lọ yẹn, ẹ lè tó 10, ẹ lè tó 20, ẹ lọ rí wọn. Ó yé yín.
That is a very good suggestion, but that is
At the moment is his time of celebration. Yeah, there's a celebration going on now in Ife, which is going to end
Bẹ́ẹ̀ ni. Kí ló dé?
Next week.
Ọlọ́jọ́.
Lọ́lọ́jọ́ kọ́, bàbá ń ṣe 50th wọn lọ́wọ́ báyìí.
Ok.
So by the time tó bá máa fi ṣe tán, ẹ wá lè wá lọ rí wọn gbà yẹn. Ó yé yín, there is a protocol.
Ẹ bá invite Arifa kó lè gbọ́ pàtì ní ẹjọ́.
There is a protocol láti rí wọn. He is free to see anybody.
That's true. Ó tọ́.
Ó yé yín, but you have to go through the protocol. Ó yé yín, tẹ́ bá débẹ̀ lẹ́nu ìpẹ́ fẹ́ rí wọn, wọ́n máa bí yín pé ṣe ẹ ti lápọ̀ìmẹ́ǹt pẹ̀lú wọn tẹ́lẹ̀. But tẹ́ bá kọ lẹ́tà, tẹ́ mú lẹ́tà yẹn lọ, tí lẹ́tà yẹn di ọwọ́ wọn àbí tó dọ́wọ́ wọn tí wọ́n book appointment, wọ́n á bá yín book ẹ̀, wọ́n á fún wọn ní lẹ́tà yẹn. Bàbá lè sọ pé okay, you can come and see me so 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 time.
All right.
So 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 date.
That is it. 32. Oh yeah, Auntie Ala, Unity Ala. Ah, sorry. Any good.
Hello, ẹ kú ẹ̀lẹ́ sà o.
Ẹ kọ́ rẹ̀ o.
Ó ṣe gan ni bọ̀dá láti Ọlọ́run á máa kún gbogbo wa lágbára Ọlọ́run. A ní fi wé eléyìí gbà lágbára ẹlẹ́dàá. Ẹ ṣe gan ni, ẹ kú. Àgbà mi ò sọ̀rọ̀ rí lórí line o, but for my own contribution. Ló ti ṣe díẹ̀ ń sìn àlá ni mo lá. Ẹ má bínú pé àlá ni mo lá. Àlá yẹn kò dẹ̀ kúrò lọ́kàn mi because gbogbo ìgbà ni àlá yẹn máa ń jẹ mí lọ́kàn. Níwájú Ọlọ́run alàyè tá a gbọ́dọ̀ kò jẹ́rìí rí. Mohbad ló fi ara ẹ̀ hàn mí. Mo rí pé wọ́n tẹ sílẹ̀. Ibi tó ti tẹ sílẹ̀. Mo rí pé wọ́n wá, mo rí bàbá kan àti ìyá kan. Bàbá yẹn wá ń ṣàlàyé pé bàbá kí ló ṣe, wọ́n wá ń ṣàlàyé fún àwa tá wà ń bẹ̀. Mo rí pé mo wà ń bẹ̀. Wọ́n wá ń ṣàlàyé pé àbọ̀mọ̀ ìṣekú lélẹ̀, bó ṣe kú lélẹ̀, bó ṣe kú lélẹ̀. Ìgbà tó wá bí ẹni pé àwà bí ẹni pé a fẹ́ lọ ṣe practical, a fẹ́ lọ ṣe practical ní ibẹ̀ yẹn ṣe rí lójú mi. So wọ́n wá ṣàlàyé bí ẹni pé wọ́n á explain fún wa nǹkan tó pa Mohbad. So wọ́n wá fi ẹ̀yà rẹ̀, wọ́n wá fi wọ̀n wá. Níwájú Ọlọ́run alàyè tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, mo wá àwa bí ẹni pé a ti ṣe tán, gbogbo wa wá ń lọlé. Mo wá rí pé ibẹ̀ yẹn wá jẹ́ bí story building. Mo wá rí pé Mohbad fúnra rẹ̀ ó wá ń bọ́ sílẹ̀ níwájú àlá yẹn, lójú àlá yẹn. Mi wá rí pé kò bẹnu ọ̀nà wọlé, bí ẹni pé ó gba ògiri ara ògiri yẹn
Can you mute?
Bí ẹni pé ó gbára ògiri yẹn, bí ẹni pé ó ń gbára ògiri níwájú ìta bọ́lẹ̀. Níwájú Ọlọ́run alàyè tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, mo wá rí Mohbad fúnra rẹ̀, ó wọ green green tó sábà tó wọ̀ nínú orin yẹn kan ti wọ̀ bíi green. Ó wọ green yẹn, kò lápá, ó wọ jeans sí. Mo wá rí pé wọ́n wá pọ̀ ọlọ́kadà, ń fúnra rẹ̀ ló pọ̀ ọlọ́kadà yẹn. Mo wá sọ mo ní Mohbad tó ń fi wọ́n wá kọ́ nínú ilé kọ́ lélẹ́ ìkọlà rí mo rí sìn. So mo wá rí pé pọ̀ ọlọ́kadà yẹn, bó ṣe pọ̀ ọlọ́kadà yẹn, ọlọ́kadà yẹn wá dúró, ọlọ́kadà yẹn wá gbé sórí ọ̀kadà. Ọlọ́kadà yẹn wá ní ó run ilẹ̀ pa. Bọ̀tí nínú ẹ̀mí inú ìta fi yé mi o, Mohbad fúnra rẹ̀ máa jà o. Ṣẹ́rí Mohbad fúnra rẹ̀, bí ẹ̀dá alàyè kan ò bá gba justice fún Mohbad, Mohbad fúnra rẹ̀ ó máa jà. Bọ́tí nǹkan kan ni mo kàn fẹ́ sọ ni pé ṣẹ́rí gbogbo àwọn obìnrin tó wà nínú àti gbogbo abiyamọ, ká ṣọ́ra ṣe nípa Mohbad o, ká má bàa ṣiṣẹ́. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń wo ohun tó máa jẹ́, ohun tó máa jẹ. Ṣé rí, tó bá jẹ́ pé ìyà yìí ó máa dúró sórí àwa nìkan, àbá sọ pé ohun tó ní kálukú àbí ìyá àbí bàbá bá fọwọ́ fà, àwa ní ká jẹ́, ká má bàa fi kó bá àwọn ọmọ tá a ti bí àtàwọn ọmọ tó tá a sì máa bí àti táwọn ọmọ wa máa bí. Because gbogbo ìgbà tí n bá ti ń ro ọ̀rọ̀ yẹn, ó máa ń pè mí pé kí n wáyé tí mi ò fi fóun mi ṣe fóun ní message yìí. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sì tó ti fara ẹ̀ hàn mí, but the last one yìí ni mo farabalẹ̀, mo ni mo fẹ́ wù mí kí n sọ. Mohbad máa jà o, ó máa jà gidi gan, ó máa jà gan.
Ẹ ṣé mà.
Gbọ́dọ̀ ṣe lásán.
Ẹ jọ, ṣé mo lè, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ n sọ sọ̀rọ̀ yẹn náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú kí n tó tún busy, ẹ má bínú. In that case, èmi ò bá tún wá mú wá ní àbáǹgbà yẹn, bóyá lè ta fi ń náwó tá à ń wá justice látọ̀dọ̀ àwọn ìjọba, tá à ń wá justice káàkiri, tá à ń tẹ placard, tá à ń ṣe gbogbo ẹ̀, bóyá ká kúkú máa waste owó wa sí yẹn mọ́, bóyá káwọn náà kúkú fèsì ìṣẹ̀ṣe squarely. Ẹni tó bá mọ̀ dí ògùn lọ, bó jẹ́ Ojoojúmọ́ la fẹ́ lọ máa fi gbájá sí di oògùn, ojoojúmọ́ la fẹ́ lọ máa fi pòbúkọ sí di èṣù. Kó olúkálùkù kúkú ká kúkú dìde ní traditional way, ká kúkú fèsì yẹn. Mo sọ pé tó bá tẹ̀lé pé yẹn gan la fèsì fọdún kan gan, àwọn ẹni ibi tó wà involve, ibi tó máa ti kú dé, àwọn náà lọ máa mọ̀. Lóòótọ́ àwọn náà ń ṣoògùn o, ṣùgbọ́n ẹjọ́ la máa ń bóògùn.
Okay, good morning.
Oògùn Ọmọ ilé tí ò ń ṣọ̀dàlẹ̀.
Wàláì, ọ̀rọ̀ lẹ sọ. Ọ̀rọ̀ lẹ sọ.
Hello.
But onílé idea yẹn da, but bàbá kan tó jẹ́ arrowhead tí bàbá ò bá support, ṣé kí náà lè ṣiṣẹ́?
Hello, ẹ káàsán. A kú ètò sára àti ẹmọ tí ajá tèmi kan tẹ̀sí fẹ́ mú wa ṣẹ́ ń gbọ́ àìdí àyẹn mo fi pé bẹ́ẹ̀ January ló máa fẹ́ wọ̀ ṣẹ́ ń pé tó bá di January 2025 wọn sìn, àwọn people máa fẹ́ máa tún náà fẹ́ máa campaign fún second time wọn. Wọ́n jẹ́ pé àwọn àdìjẹ́ káwọn kan máa drag àwọn APC gan fúnra wọn gan sec tó máa drag wọn dáadáa, Tinubu gan máa gbọ́ sí ọ̀rọ̀ yẹn. Tó máa drag àbí pé torí àwọn people yóò ṣe APC báyìí, wọ́n wá ń jẹ́ ọ̀rọ̀ Mohbad náà jẹ́ kọ́ justice. Tó máa drag wọn dáadáa, bàbá abẹ́rẹ́ àlàtì Tinubu àwọn máa ó máa aṣíwájú kan fún wa yẹn máa gbọ́. Tó bá bí wọ́n yẹn bá àwọn ògbọ́ yẹn, tó bá di January, tó bá gbé wọ́n máa bẹ̀rẹ̀ pé àwọn lọ fún 2027 wọn gbà wọ́n máa bẹ̀rẹ̀ sí pé àyè báyìí báyìí làwọn lọ. Tó máa drag wọn dáadáa, bàbá Tinubu gan máa gbọ́. So àwọn náà máa gbé gbèsè sí pẹ̀lú rally tán sọ ẹ̀ àpótẹ́ tán sọ yẹn náà tó máa fi kún kọ́ lè máa dá tó bá drag wọn dáadáa, ọ̀rẹ́ bàbá yẹn náà máa ní kí wọ́n máa kọ́ sí bí wọ́n ti tó dé èèyàn kan bẹ ẹgbẹ́jẹ́ máa wọn lọ́wọ́. Kẹ̀tẹ́ àjá tẹ̀mí bá tún ní ká tún lò bá bẹ̀ January yẹn máa fẹ́ máa ṣẹlẹ̀. Kẹ̀tẹ́ mi tún èmi kì í tún.
Election ò tí lè bẹ̀rẹ̀ ní next year o. Ẹ ká tó lè máa gbòòrò election náà máa tó towards end of 25 or 26. Ìgbà yẹn tó lè máa wọ́n mọ̀ po so next year yẹn.
Ẹ wo, ẹ má yẹ pa wí next year, even by this time wọ́n ti ń plan lábẹ́nu kalẹ̀ àwọn tó ń lọ sí òkè yẹn. Ẹ báyìí jẹ́ àwọn tó máa bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn lọ fúnke tí wọ́n bá drag wọn dáa láti tẹ̀sẹ̀ báyìí, ẹ máa àbáyẹ máa gbọ́ pé kíní wọn máa gbọ́ máa nǹkan ba ẹgbẹ́ jẹ́ máa lọ́wọ́ táwọn máa jẹ́ pa orí platform pa peace náà side and people pé kíní kọ̀ọ̀kan pé tí wọ́n bá àwọn gbọ́ yẹn máa gbọ́. Pẹ̀lú àjá tí mo wò pé tí wọ́n bá tún lù pé ó tún máa dẹ ẹ bàbá láti ó ní àjà ó lọ́rọ̀ kan ní wọ́n sọ, ẹ má bínú. Ṣe rí ní last week mo lọ sí side Lẹ́kì yẹn ní ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ Mohbad yẹn, ṣe ń gbọ́? Ṣe rí bàbá, ṣe wọ́n máa àdúrà yẹn, àdúrà tẹ̀ wò yẹn, ọmọ yẹn àti ìyá Mohbad, ọmọ yẹn mọ ìlọ́ọ̀tì gan o. Ṣé mo gbọ́dọ̀ ṣẹlẹ̀? Ó ní bọ̀bọ̀ kan ní side bẹ́ẹ̀, mẹkáníìkì ló ń ṣe. Gbàtí màá ń bọ̀ láti ẹ̀pẹ́ tí mo wá gbọ́ ẹ̀mí náà dẹ́kun bí ìrọ̀ àbáyé pé ah, kí náà yín gbọ́ máa báyìí. Ṣe rí ọ sọ̀rọ̀ kan, ṣe ń gbọ́ máa ní pé tó bá àdúrà báyìí, àdúrà bí gbogbo àwọn tó jẹ wà ní àwọn Mohbad yẹn, pé àwọn lè sọ lójú wọn pé ní ìdajì ọjọ́ yẹn gangan pé àwọn wọn pé wọ́n gbé ambulance kan wọnú iwájú ibẹ̀ yẹn. Wàhálà ìdáhùn bọ́ẹ̀ sọ fún mi pé ní ìdajì ọjọ́ yẹn gangan pé àwọn rí wà pàdùn àwọn àmì báyìí, pé àwọn pé táwọn bá tiẹ̀ mọ̀ gbòòrò pé àwọn ráàbù ẹ̀ níwájú ilé ẹ̀ gangan báyìí ní ìdajì lọ́jọ́ yẹn. Ìwọ́n bẹ̀rẹ̀ báyìí pé ṣé ọ̀rọ̀ tán sọ yìí pé kò sọ̀rọ̀ téèyàn lè máa sọ tó pé ṣé wọ́n ní evidence lọ́wọ́ tẹ́lá bíbí yẹn wọ́n pé táwọn bá rí wọn lójú báyìí, báwọn lè tún wájú wọn báyìí sọ̀rọ̀ yẹn. Ṣé ọ̀rọ̀ tí mo sọ sí bẹ́ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tí wọ́n lè máa mú jáde ní ìsìnkú tẹ́mi lè pé kéèyàn gbé bẹ́ẹ̀ pé a tó máa ìwọ́n bẹ̀rẹ̀ pé ṣé tọ̀rọ̀ yìí tó máa fà lọ síbi tó gbé, ṣé mọ̀ pé ọ̀rọ̀ wà tó bá sọ̀rọ̀ míì wà tó bá rójú ẹni yẹn ìròyìn lè sọ. Àgáṣe wọ́n ní pé táwọn bá rí wọn lójú báyìí, lójú tó bá dúdú báyìí lójú àwọn báyìí, báwọn máa sọ lójú àwọn máa takò pé evidence wà lọ́wọ́ àwọn. Nǹkan táwọn bọ́ ẹ̀ sọ pé àwọn ẹ̀ ṣe mẹkáníkì ní side ibẹ̀, wọ́n ní àwọn ọjọ́ ẹ̀ làwọn ti mọ̀, gbogbo àwọn ti mọ̀ ní ìdajì jọ́ ẹ̀ làwọn ti mọ̀ gbogbo tó ń pa pé Tuesday Tuesday, pé ìdajì jọ́ ẹ̀ gangan làwọn ti mọ̀. So ìgbẹ́ mi kàn tó ń bẹ̀rẹ̀ pé kí ni bẹ̀ nípa ọwọ́ tí àwọn tó dà sí náà dà sí yẹn. So tó bá di dára, tó bá lè mú bàbá yẹn wá pé kọ́ máa pariwo àwọn APC yẹn pé àwọn náà side àwọn people náà yẹn, káwọn people jẹ́ justice, pé bí àyẹ̀ náà tó máa tún kárígbọ́ sábà láti wọn lókè lórí. So bí nǹkan tẹ̀mí tún àìjá tẹ̀mí tó ìpẹ́ tún lè náà tún lè lò lórí ẹ̀. No problem. Mama tí ṣe tó rántí nǹkan ni.
The audio in your this is people one in your life.
Bí ọ̀rọ̀ tí ẹni yìí ṣe sọ sí mi rántí nǹkan kan tẹ́lẹ̀ o. Ọ̀rọ̀ tí ẹni yìí sọ nílẹ̀ kí n kàn tó àwọn pé ordinarily náà, everybody náà mọ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn tó wà nínú ilé, they are the first suspect. Nǹkan tí Mohbad kàn try láti ṣe ni pé bóyá ó believe pé òun ti lose ọmọ kan, òun ò tún fẹ́ lose àwọn méjì. That is what they are trying to cover. That is just it. But the only thing tẹ́mi kàn ṣáà máa advice tí mo dẹ̀ máa bẹ everybody, torí rárá tí ó ti ń yọ lójú yín o, ó ti ń rẹ̀ yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ọkọ gbogbo wa ní ọkọ abiyamọ ní yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín o. Tẹ́ ẹ bá ti tí ó bá ti rẹ̀ yín, tẹ́ bá sì ń jíjà àwọn èèyàn, ọ̀rọ̀ yìí ó sì máa lọ. Ẹ tí débi kankan, you guys have not
Anything o. Case Nigeria, this is not diaspora's case o, this is Nigerian's case o, because ibi tí case ti ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ má yẹ kó rẹ̀ yẹn jọ. Ẹ bá ṣe ginger làwọn èèyàn náà máa dìde o, and we are ready to support you. Like me, I am ready to work anytime. I keep saying it, onílé mọ̀, I'm ready to work anytime, even with my little 10 kobo I dey go, because this is justice we are talking about, and I really want it, and I really, I really want it, because èmi náà wá, mo ní ọmọ tó wà on the road tó ń kọrin, so mi ìdẹ̀ ní fẹ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sọ́tà àwọn ọmọ mi báyìí, mi ìdẹ̀ ní fẹ́ èpè lórí àwọn ọmọ mi. So for that reason, bọ́dá àti ẹjọ́, ẹ̀yin la máa bẹ̀, ẹ má jẹ́ kó rẹ̀yìn, ẹjọ́. Ṣẹ́rí ti Ondo State yẹn, tó bá ṣì náà máa ṣe ti post at Ondo State yẹn, I am available. Bó jẹ́ torí ẹ̀ kí n lo 2 weeks nínú ìlú yẹn, mi ìmáìdì ìlú mi ni mo máa lò ó. I am ready, I'm ready to converge people, I am ready to do the poster there. Anything tó bá fẹ́ ṣe nílùú yẹn and anytime tó bá fẹ́ jáde náà, ẹ pè mí, mi ìsọpọ̀wọ́ o. I am ready, I'm ready. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó rẹ̀yìn rárá láti ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi kì í lè sọ̀rọ̀. I'm not outspoken like that, like that, like that. Torí ẹ̀ mo ṣe máa ń wà ní comment section. Gọ̀gọ̀ngàn tó ṣe mí láàárọ̀ yìí tí mo fi gòkè náà nìyẹn, ọ̀rọ̀ ti kóòtù tí mo gbọ́ yẹn pé à tẹ bá mọ̀ yín lẹ sọ síbẹ̀ ní tẹ bá mọ̀ pé ó máa tó wọ́n yí ẹ̀ ní kíra yín bọ̀ báyìí. À ọ̀rọ̀ yẹn touch mi. Ẹ jọ̀ọ́ bọ́dá láti ẹ kíra yín bọ̀, ẹ ríra yín bọ̀ nú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wípé sẹ́ nínú iṣẹ́ tẹ wọ ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni bá forí tì dópin là ó gbàlà, a ó sì gbà yín là ó gbà gbogbo wa là lórúkọ Jésù. Ṣẹgbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó rẹ̀yìn o. Àwọn abiyamọ máa wà lẹ́yìn yín, àwọn opó obìnrin máa wà lẹ́yìn yín, àwọn obìnrin ayé máa wà lẹ́yìn yín, gbogbo wọn máa dúró tì. Orúkọ Jésù ò ní fi yín sílẹ̀, inshallah ò ní kúrò lẹ́yìn yín, ẹ eriwo ìyá náà kò ní kúrò lẹ́yìn yín lórúkọ Jésù. Ṣẹgbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bọ̀dá làdí.
Ẹ ṣe.
Time to time, they even describe you as charge and bail. Is even a respect.
Ta ló fẹ́ sọ̀rọ̀ kí n lè máa lọ?
Black Ghana senior advocate of nonsense.
Ah,
This is
so
this is crap, man.
Onílé.
Now to the judiciary. A country without a judiciary can be relied upon by its citizens.
Onílé.
Sir, bọ̀dá láti.
Ẹ tó bá dọ̀là kí ló máa wà.
Okay, sir. Okay, sir.
Àlè play kíní bíbá kò jẹ́ kí blogging mi kó mi lè play evidence gbogbo ilé ìtọ́ tí bá dẹ̀ gbé sórí profile wọn, tí bá gbé sórí kíní báyìí sí kẹ́ máa wò, àwọn TikTok máa tún flag ẹ̀, wọ́n ní mi ò show image. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá dọ̀là continue normal normal.
And tells the truth.
Rárá tí ẹjọ́ àwọn tó bá wà available tẹ́ fẹ́ lọ síbi burial bàbá mi o. Wọ́n pa bàbá mi náà, mo fẹ́ lọ rí l'Ondo State ni o. Ẹ bá wà available, onílé lọ́wọ́ fẹ́ lọ, ẹ ṣàánú mi o. Ẹ bá mi encourage ẹ̀ kó lọ àríkọ́nà next week, 24, 25 next week.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ support màmá yìí fún ẹ̀rí àbàbà wọn, ẹ jẹ́ bá support wọn, ẹ bá support wọn because she's been hard working on this justice for Mohbad. She's a one in a million on this justice for Mohbad. She's a fighter, she's everything on this justice for Mohbad. Ẹ jẹ́ ká support wọn. Ẹ̀yin tẹ́ bá lè fẹ́ support wọn financially, ẹ lè support wọn.
Let's not leave
Ọmọ ọmọ rí àgbẹ̀yìn gbogbo wa náà á dẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ.
stronger than the
Ẹ̀yin tẹ́ bá fẹ́ support Mama T, ẹ support Mama T. Onílé onílé wa lọ.
They are
Àbọ̀dá láti owó náà ní o, kò ṣe àti lọ́kọ́ ní kókó bí òun ṣòwò o.
Ọlá pé àkáǹtì wọn lè transfer owó lórí àkáǹtì for now, mi mọ nǹkan tó ṣẹlẹ̀.
So if we have a
Bóyá ó ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn náà.
Speedily deliver a judgment.
A lè transfer owó. Máa fẹ́ lówó mọ́tò kó jẹ́ kí n fẹ́ lówó.
Ṣé GTB ni?
GTB kọ́, Zenith Bank.
Zenith àti GTB.
Bank ti ní problem, even Nigeria náà, the same thing ni, the same thing ni o. Òun àti GTB Bank.
Mi lè transfer owó for past one week.
Say President carry Ebola the masturbate.
For past one week báyẹn lè transfer owó, owó lè jáde nínú àkáǹtì mi.
And I have a video displaying the presence of an unbecoming conduct.
They have issue Zenith Bank. Zenith Bank ní báǹkì mi.
The rest of the country know the type of president that they
Mi ṣe ń kó token kiri ni.
The video or the whatever device I have containing such a video will be deemed as false.
Tí o ti abọ́ì ẹ bá dọ̀là máa pàdé yín.
So it's so sad that
First Bank is the best now. Èyí rọ ni o, mi lè wá ní First Bank.
So speedily be resolved. It Judiciary that
Mi ní First Bank. Wọ́n ṣáà jẹ́ kí mi withdraw owó tèmi kan tó liquidate, tó bá yẹ kó fẹ́ liquidate ni.
By the highest bidder.
Kan tó liquidate, kan tó expire, kan jẹ́ kí mi ja owó mi kúrò ń bẹ̀ o.
Is peeping through its blindfold.
Torí mo lówó ń bẹ̀.
Let me see who I go rule like this.
Ṣé wọ́n fẹ́ close down ni àbí èwo ló ṣì?
We have a judiciary that is peeping through.
Ṣé Zenith Bank fẹ́ close down ni àbẹ́ni tó ní ti kú ni?
Bọ́dá láti ẹ lọ transfer owó yín o, ẹ lọ transfer gbogbo owó yín kúrò ní àwọn báńkì.
Wọn ò tiẹ̀ jẹ́ ní transfer, wọn ò jẹ́ ń lè owó kan wọnú àkáǹtì kò lè jáde.
Àwọn èèyàn ń jókòó sẹ́nu ọ̀nà kínní wọn ní báyìí, wọn ò rówó gbà, wọn ò rówó gbà.